Alaja. I must apologize that we are having some challenges connecting with Facebook, but the program will start any moment from now. I sincerely apologize for that.
Should I call you back?
Probably in order not to waste our time as we're battling with reconnection with on Facebook, we continue the show on YouTube straight out. Then for our Facebook users, just keep your fingers crossed. The engineers are in charge. Mo máa kí tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, bẹ́ẹ̀ ni mo kí yín tológun tológun, ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbàlagbà tó wà níkàlẹ̀. Ṣé dáadáa níṣẹ́ wa pàṣẹ wà kándọ̀? Ọwọ́ tó bá ń dunni a kì í kì í bá bẹ́ aṣọ. Báwo olówó ti pa nìyẹn o, báwọn Yorùbá ti sọ nìyẹn o, àgbààgbà àgbà ọ̀jẹ̀ nínú pèdèpèdè nínú sọ̀rọ̀sọ̀rọ̀. So bó ti ṣe wà lénìí ni wípé mo ní àlejò pàtàkì gẹ́gẹ́ bá ṣe mọ̀ pa ṣe máa ń ṣe. Ogún ṣẹ̀ níwá, ogún ṣẹ̀ lẹ́yìn, lágbára Ọlọ́run Ọba aláṣẹ Elédùmarè, ogun ò ní kó wa láàní bá lọ́jọ́ lọ. Àní bọ́jọ́ yọ bóòrùn wọ̀ lágbára Èdùmàrè. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, ìdùnnú wa will be unlimited.
Mo lè torí bí mo ti nífẹ̀ẹ́ yín tó kí n mo lè tẹ sójà lẹ́sẹ̀ mọ́lẹ̀. Yes, kí ló fẹ́ ṣe fún mi? Ojú kó nà mí lọ ni. Ara mi ò gbà yá o, ẹnu mo níbi ìtajà kàrà. Well, let's go straight into the show today. The program is Aria Unplugged, reaching you live on Naija 101.1 FM. Ibi tá a ti máa ń gbàlejò àwọn olórin, àwọn tó ní ẹ̀bùn ńlá kan àbí míì lóòrèkóòrè lórí ètò yìí. Ṣáwa wá ní àbọ̀ lọ́wọ́n ọba èní yìí á tún wá yàtọ̀ nítorí pé ó ní gbọ́ngbọ́n nínú ẹ̀gbọ́n, ó ní gbọ́ngbọ́n nínú torí pé ọ̀jọ̀gbọ́n lèèyàn tí mo tún máa gbà lálejò lórí ètò lẹ́nìí. Kálẹ̀ mi lẹ́yìn ni màá takú síbẹ̀ ni. Ẹ understand, ẹ blend, ẹ comprehend, ẹ comprehend, kò yé yín nìyẹn. Ìyẹn ni pé kálẹ̀ mi lẹ́yìn níṣẹ́ màá takú síbẹ̀ ni nítorí pé a tún dùn yàtọ̀, á bùyàrì lénìí lágbára Ọlọ́run ọba. As I have promoted on the program, I have the pleasure and of course honor of introducing and welcoming our guest today. Ẹ wojú yẹn náà, àbá ọlọ ee, our guest ti kú sára pé kí ló ṣẹlẹ̀?
Sorry.
Àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, bàbá yìí máa wá àbí òní ọmọ ní lórí Àríyá Unplugged ẹ tí Godfather wà ń bẹ̀, tí Málẹ̀ wà ń bẹ̀, àwọn tí wà lélẹ́yìí ẹ ilé ni bàbá wà, ilé ni bàbá wà. I'm so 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 happy to have you on the program. Bàbá, lẹ́ẹ̀kan sí mo kí n káàbọ̀ sórí ètò Àríyá Unplugged. Ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ káwọn èèyàn mọ̀ pé yes, for real, òótọ́ ni ẹ no be wàsá.
Ẹ bá ṣeun, ẹ ṣeun o, nílé lóko, gbogbo yín ni mo kí. Orúkọ tèmi ní Jídé Chord, kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ní ṣókí.
Ẹ kú ìgbà kan náà.
Àdúpẹ́, dúpẹ́, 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 dúpẹ́. Lẹ́nìí a fẹ́ sún bèbè, as in ó ṣáà ti yé yín ẹ.
Really?
A fẹ́ jálẹ̀kẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Kágogo máa dún ẹ, kí ṣẹ̀kẹ̀rẹ̀ máa ró wẹ́lẹ́wẹ́lẹ́.
Ẹ bó ṣe wà látètè kọ́ṣe náà nìyẹn.
Okay now, okay.
Látàyè Pàṣẹrù. Ẹ dórí Darling Rónkẹ́.
You see.
Tí tó fi dé sún bèbè, ó sì ń jọra wọn lọ́nà ni. Àti Jídé ń lo condom. Gbogbo ẹ̀ sì jọra wọn.
Bàbá ń lo àpò yéè, kí ló ń ṣẹlẹ̀? All right. Ẹ ti mọ̀ pé when we're talking music, I really enjoy having a feel of the songs we talking about. Ẹ jẹ́ kí n kọ́ tọ́ kíní kan wò ná. N fẹ́ tọ́ wo ni o, n fẹ́ tọ́ wo ni o. Ẹ báyìí tí ì gbọ́, ẹ tí ì gbọ́, òun rèé yé.
Olúwa ló máa ṣe ọba aráyé. Ìyànjú ládá mọ̀ ń gbà ó, ẹ jẹ́ ká lọ mú sùúrù.
Olúwa ló mọ̀ ṣe ọba aráyé. Ìyànjú ládàmú gbà ó, ẹ jẹ́ ká lọ mú sùúrù.
Àwọn orin kan wà tó jẹ́ pé téèyàn bá ń gbọ́, kó tí gbádùn ẹ̀ tó bá níkùn kékeré, as in portable ikùn, yóò máa fọ́ papọ̀ yẹn báyìí, tó máa gbọ́, wàá díjú mọ́rí, wàá nà kakàn sókè báyìí. Oh my my my, oh my, mo ń gbé sókè, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ọba aráyé, ìyànjú ládàmú gbà ó, ẹ jẹ́ ká lọ mú sùúrù.
Sáré sáré lọ sí ìlú London, ẹsẹ̀ kiri lọ sí Amẹ́ríkà, wọn tó dúró ṣe sí Naija o, gbogbo wa la rí tówó ṣe.
Olúwa ló mọ̀ ṣe ọba aráyé. Ìyànjú ládàmú gbà ó, ẹ jẹ́ ká lọ mú sùúrù.
Gbẹ́kẹ̀ lÓlúwa.
Ọlọ́run á dẹ̀ ṣe fún ẹ.
Gbẹ́kẹ̀ lÓlúwa.
Aláwùrà á dẹ̀ ṣe fún ẹ.
Aláwùsá tì.
Mo fọ̀rọ̀ mi lólúwa lọ́wọ́.
Ìlérí wo ló ṣe ìgbà yìí á san wá o.
Ṣe fún mi, ṣe fún gbogbo wa pátá o. Gbẹ́kẹ̀ lọ́lúwa.
Aláwùrà á dẹ̀ ṣe fún ẹ.
Aláwùsá tí
Mo fọ̀rọ̀ mi lọ́lúwa lọ́wọ́.
Ìlérí wo ló ṣe? Ìgbà yìí aṣọ wa òwe. Aṣọ wa o.
Ìgbà yìí á sàn wá o.
Lágbára Ọlọ́run Ọba, ìgbà yìí á sàn wá, á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sáìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀. Inú wa dùn bẹ́ẹ̀ láyọ̀ kálukú wa máa kún bá ti ń fẹ́ kọ̀rọ̀ wá rí, á tún dùn, á dáa jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Àríyá Unplugged is the program, and today on the program, our guest artist is Jide Chord. Babájídé ni, Ọlájídé ni, Akínjídé ni, kí ni full name mi gangan náà? Ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Full name mi, ṣe fẹ́ gbọ́?
A fẹ́ bá
Babájídé Olúrótìmí Mojísọ́lá Akínwùmí.
Yes, ibi tí màá ti bẹ̀rẹ̀ gangan nìyẹn, torí mo mọ nínú àwọn orúkọ ẹ̀ tẹ́lẹ̀. Babájídé Mojísọ́lá
Olúrótìmí.
Olúrótìmí Jídé Chord lọ́pọ̀lọpọ̀ mọ̀ yìí sí.
Bẹ́ẹ̀ni.
Orúkọ kan wà nínú ẹ̀, Mojí, Mojí. Mojí, orúkọ ẹbí rò pé orúkọ obìnrin ni Mojí.
Ó yé èmi náà lẹ́nu.
Ẹ bá tó wá gbọ́ ohun yẹn tó wá ó sẹrẹmẹ́ǹdẹ̀.
Má sunkún, má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún, olóòtú, ẹ má bù sẹ́kọ̀ọ́. Èmi nìkan náà Mojísọ́lá, obì ọkùnrin tí mo mọ̀, èmi nìkan náà ni Mojísọ́lá ọkùnrin tèmi náà mọ̀. Àbí òtàn, ó sì ń yé èmi náà lẹ́nu tí bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ bó ṣe ń jẹ́ Mojísọ́lá. But bá ṣe bá lórí birth certificate nìyẹn.
Mélòó ni yín nínú àwọn ọmọ ìyá yín? Bóyá wọ́n expect pé akọ ti bóbìnrin kan, àti wọn á bó ọkùnrin kan, obìnrin ló yẹ kó tẹ̀lé lẹ́yìn, àbáwò? Mélòó ni yín?
Second born ni mí, àkọ́bí dẹ̀jọ́ obìnrin, so mi mọ nǹkan tó ń bá ká omi mọ nǹkan tó ń mọ pé.
Today is going to be very serious. Man!
Mi mọ bóyá loud náà fà, bóyá whatever ní time ẹ̀ tó fi sọ mí ní Mojí.
Ọmọ Mojí ló bá Mojí ni.
Mojísọ́lá, whatever tó wà lọ́kàn wọn gbà yẹn kò tí ì yé mi bí bá ṣe ń sọ̀rọ̀ yìí But èmi ń gbádùn tó sọ pé àmójí máa tó dé nsìn, wọn máa rò pé babe kan ló wà, máa kàn yọ sí wọn ni pé ẹ.
Oh my, oh my, oh my, oh my. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Adúpẹ́, dúpẹ́, dúpẹ́, adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Okay, now let's go there. Ọmọ ìpínlẹ̀ wo ni yín?
Ah, I'm proudly Ogun State. I'm proudly Ogun State from Abeokuta, the Rock City. One and only, tí ò pé méjì.
Kàkàrà bẹ̀rẹ̀.
Ẹgbára wa ẹ̀.
Kàkàrà bẹ̀rẹ̀.
Àwa la ń rọ́ọ̀nù Nàìjíríà kẹ́. Abẹ́mọ̀. Báwo lẹ ṣe fẹ́?
Okay, mo gbà, mo gbà, mo gbọ́, mo gbà. Yàtọ̀ sí yẹn, ṣé Ogun State ni wọ́n bí yín sí ni àbí bo ni gbọ̀ngàn ni wọ́n bí yín sí?
Funny enough, Ìbàdàn ni wọ́n bí mi sí o. So tó bá ń kọrin, nìbàdàn ni wọ́n bí a sí o.
Ẹ̀yin náà lè kọ́.
Mo lè kọ́. Lódò ọ̀nà mọ́ plantation SW9, ibẹ̀ náà bí mi sí o. Ìbàdàn náà tún bí mi sí.
Ọlọ́run.
So mo
Tí a bá rí àwọn ibì kan tó jẹ́ pé postcode wọn àti postcode London ló fẹ́ jọra.
Ó fẹ́ jọra.
Ó fẹ́ Ó fẹ́ jọra wọn.
Mi ìmọ̀ pé iná rí bẹ́ẹ̀.
Ó dà.
Ọlọ́run.
Oh my, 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 my.
Gbogbo ẹ̀ náà ní wọ́n ní Hackney, wọ́n ní Plumstead, wọ́n everything náà nìbàdàn.
Àbí o. Àbí o, àbí o.
Yes.
Swansea wá pa wà ń bẹ̀. SW yẹn Swansea ni.
Irọ́ o, irọ́ o. SW will be from Brixton upwards, Brixton lọ sí Clapham nǹkan kan. Àwa a ṣe taxi lu London yìí o. Mo wá taxi dànù.
Ayé gbọ́ bẹ́ẹ̀, ẹ̀yin wo, ẹ̀yin wo?
Mo mọ gbogbo ẹ̀.
Ẹ̀yin wọ́n ti já mi sí rẹpẹtẹ ìwé mi, mo ti ṣe research mi báyìí. Mo ti ṣe research mi báyìí pé kí ló ṣẹlẹ̀ ẹ́ àní mú ti rédíò Lagos kan, a máa mú títí dé London ni àti wọ́n padà sí Nàìjíríà.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ okay, now let's come here. Music. Jide Chord, your pattern of music, your style of music, a fẹ́ bẹ̀rẹ̀ láti ibi nígbà tí wọ́n bí yín, ẹni wọ́n bí yín sí Ìbàdàn. Kí ni àwọn parents ń ṣe ní Ìbàdàn gbà yẹn kó tó di pé Ìbàdàn náà wá forí yín sọlẹ̀ sí?
Well, àwọn grandparents mi settle sí Ìbàdàn. My father's dad, my paternal granddad, worked with the Ministry of Works as a painter then, was a humble painter. But my mother's dad Did a lot of jobs, which included music, working for the railway service, and being a member of parliament. Nígbà àwọn Chief Awolowo, he was an MP. So somehow, somehow, n'Ìbàdàn, ọmọ MP àtọmọ painter, wọ́n di pàṣẹrù, wọ́n ṣe produce irú àwa yìí. But ìlú sì dáńgbà yẹn, ìlú sì dáńgbà yẹn, painter yẹn lówó lọ́wọ́.
Ó ga, ó ga, ó ga. Ó ì Ó ì dáńsì.
Ó dancing. Yeah, thank you, thank you, thank you for correcting me.
Tí wọ́n ò ní bàjẹ́ ń bẹ̀.
Painter, yeah, painter yẹn lówó lọ́wọ́, ó kọ́lé, ó ṣọmọlúàbí ló ṣe rọ́mọ MP fẹ́.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Now, if we want to really critically look at it, you're growing up. Báwo ni ilé ìwé wo lẹ lọ? Báwọn ilé àwọn ilé ìwé wo lẹ lọ?
Okay, I count myself lucky. Pé shortly lẹ́yìn tí wọ́n bí mi, àwọn òbí mi wá sí UK láti wá kàwé. Somewhere along the line, ní kékeré, àwa náà end up síbí. But my real growing up happened in Nigeria.
Where?
I was lucky to have gone to a prestigious primary school, Corona School. Yeah. It was prestigious then, it is still prestigious, the Corona School in Lagos. My secondary education was in another prestigious institution, Igbobi College, that produced your current vice president.
Up Igbobia. Up Igbobia.
Up IC.
Up school.
Up school. So I went to Igbobi College. I was lucky in that respect. Then, after that, I ended up in the Nigerian Institute of Journalism. Yeah. And No, it wasn't in Ogba then.
In Ogba.
It was actually in Apongbon.
Níbo ló wà?
That Tribune building in Apongbon under Baba Jakande.
Apongbon.
Yeah, before it went to Victoria Island, I did things quite quickly in life. By what was sorry, by 1978, I was in NIJ. So it was still in Apongbon. After we left, it went to Victoria Island. All the while I was working for Punch newspapers as a reporter. Yeah. So, but I did an Osanle at some stage. I did an Osanle. I ran away with Professor Pella and worked with him as the public relations staff.
Officer.
Yeah, the PRO non these days they'll be called manager or whatever. But yeah, I was his PRO for a number of years. So I learned some magic there. But my parents, especially my mom, was really worried pé ọmọ yìí kó má lọ sọnù pátápátá. A gbọ́ pé ó ń ṣe music in church, kò farabalẹ̀. Ó tún tẹ̀lé Pella lọ. Ah, it was like a big deal. So I was convinced to drop that whole journalism, media, and PR career for banking. So I got a job into a bank and I became a banker. I took banking examinations. So my education continued as I was working. No, yeah, I took banking exams while working. But like owó gan. So me,
Àjọra wa ń bẹ̀ yẹn, àjọra wa, àjọra wa.
So, but gbogbo owó tí mo make now in all those vocations, inú music ló ń lọ. Inú music ló ń lọ. So I did some banking exams. 1988, I took the bold decision to leave everything behind in Nigeria and come to the UK with the intention pé màá wá ṣe music mi níbí báyìí. Pé màá wá pé it will be a unique idea to start. Mo ti ń ṣe music professionally díẹ̀díẹ̀ ní Nigeria. But I came here with the intention pé ó máa wà unique, ó máa ní novelty kan tí wọ́n bá sọ pé, ah, kò sáyé àpàlà nílùú òyìnbó. Bọ̀bọ̀ kan ṣe àpàlà yẹn successfully, calling juju music àpàlà. Yeah, I knew there will be challenges, it will be an uphill task, but I was determined to do it. So ìgbà tí mo débi, mo ṣe gbogbo nǹkan tí gbogbo wa ń ṣe, mo ṣe cleaning, ṣe gbogbo ẹ̀ in preparation to be what I am today.
Rough ẹ̀, rough ẹ̀.
I need that now.
Ilé mọ́mọ́.
Ó máa ń jẹ́ ká sùn bàjẹ́ bàjẹ́ alẹ́.
Àṣẹ.
Má sùn rárá láàárọ̀ tá à ń sọ yìí. But the money was coming in and I knew I was doing it for something, for a greater tomorrow. Yeah. Along the line, mo wá lọ sí University of East London. I got a degree there in what's it called? Cultural studies. Ó similar sí mass communication. Ó jọ line mi, mo padà sí line mi. Yeah. Yeah. Well, we thank God.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Somebody told me pé, ah, Jídé Chord, ìlú nìyẹn o. Ìlú mo ní ìlú in what way? Ó ní, ah, dárúkọ àdúgbò yẹn.
Ní London, àwọn eléyìí mọ̀ bẹ̀, àwọn eléyìí mọ̀ bẹ̀. Share with us, there will be an instance tó jẹ́ pé you experience something tó jẹ́ pé you unforgettable while you were driving cabbie in London.
Yes, sir. Ah.
One particular one tó jẹ́ pé, ah, mi ò ní gbàgbé ọjọ́ yìí tí nǹkan bá ṣẹlẹ̀. Ó ṣe díẹ̀, I know.
Oh. Very clever question. Mi rẹ̀ tó bí mi rí. As a cabbie, he was one idiot. I'll call him an, well, with all due respect to the LBGT community. There was this guy tó ń force ara ẹ̀ on me, tó ń try láti convince mi pé kí n fi iṣẹ́ mi lẹ̀, pé ilẹ̀ ti mọ́, mo ń ṣiṣẹ́ alẹ́, pé kí n tẹ̀lé òun gòkè, mo ṣe bí music ni mo ń ṣe, kí wọ́n á lọ gbọ́ jazz, ká ṣeré díẹ̀. Mo ṣeré irú èwo? Ẹ ah, ṣé bí ọkùnrin sọkùnrin òun láìkí bí mo ṣe rí, bla bla bla. Mo ní mi ò kò jọ kò bá ó ní mo ó wá ń proof fún mi, ó máa ń bá mi fà mí ilẹ̀ ẹ̀ bá gbàgbé nítòótọ́. Good question lẹ́bẹ̀rẹ̀.
Ó tún sọ Ṣé kò béèrè orúkọ yín?
Ó sọ fún mi pé ó ti mọ orúkọ mi, ó ti mọ orúkọ mi by that time, èèyàn gidi lèmi pé.
Kò béèrè orúkọ yín? Ó yá, let's go.
Ló bá ní, "How can you say you don't like what you've not tried?"
Logic.
Abẹ́ logic ò fowó ní.
How How can you try it first?
Èmi try it what? Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́. Ah, Ọjọ́ yẹn mo ní bóyá mi máa tún wa taxi ń lu yìí mọ́.
Wàhálà dé. My
Kó ó máa yarí kò bọ́lẹ̀ ní mọ́tò mi o. Pé bá ti ń sọ̀rọ̀ ẹ pé kí n gòkè ẹ pé nǹkan méjì ló pa á pọ̀, òun láì bí mo ṣe rí òun wá jẹ òun mo tún wà into music tó láti sọ̀rọ̀.
Pèsè. Mo ti mú wọ yìí, tí mo ti mú
Ah, hey, mo ní mo máa rógo.
Let's extend it, man.
Ẹ kémi gòkè kí wọ́n lọ gbọ́ jazz.
Jazz.
Jazz music.
Tinú tẹ̀yìn.
Olórí burúkú somebody. Ah, oh, I'm sorry, orí rédíò láwa. Ah, nǹkan burúkú pẹ̀lẹ́. So that was a remarkable one. The experience is still there, but that one was really traumatic for me pé where did this come from? But à ń rí wọn nínú music industry náà, but it can't be that oppressive or intensive. Ah, sorry, kọ́ ọ̀kan lọ wọlé.
Live and let live nílé ayé now. It's a matter of gba kémi náà gba tèmi.
Ah.
Eh?
Ká ní Nàìjíríà ni màá kàn lẹ́sẹ̀ ní wọn àṣà.
Ìyẹn ṣòro ṣe mí báyìí o.
Lóṣòro.
Ó ṣòro, ó dangerful gan ni. Ó dangerful gan ni.
Ọlọ́run.
Well,
Kó máa jẹ́ ń lọ. Anyway, ká fìyẹn sẹ́yìn.
Ó lọ tì. Okay.
Well,
Okay. As I said earlier, I said mo lójú kòkòrò kan, ojú kòkòrò náà ni orin tó bá ti dùn. Ẹnu mi ò kí ń kó ń bẹ̀, máa ń fà á fìn.
Kábíyèsí Ọlọ́run. Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Mo ń bọ̀, ẹ jẹ́ n tún lọ síbẹ̀ lọ. Kí n sún bèbè sókè.
In fact, aládùn adùn tó lọ. Àsìkò yìí á sàn wá. Á sàn wá o. Ìgbà yìí á sàn wá.
Okay, kí tó ra fi sílẹ̀ ń bẹ̀ yẹn náà, ká tẹ̀síwájú because we are here to chat, a friendly chat with artist. And the guest artist today is Jide Chord Babajide Mojísọ́lá. Ó ga jù.
Lágbára.
Now, let's go into your adventure into music. Ẹ ti sọ pé ẹ bẹ̀rẹ̀ láti church, bí eré bí àwàdà ní nígbà tó yẹ tó wá padà síbẹ̀. Now that you are in London, tẹ wò pé jẹ́ kí n wá settle down sí music. How come the choice of genre tẹ́ ń play?
Okay.
Alápàlà lẹ fẹ́ play nílùú òyìnbó ni, àpàlà ṣe wá di jùjú?
No. Mo kàn lo figure of speech yẹn pé àpàlà pé nǹkan tó involve traditional drumming and all that and the skills that come with it.
Expression yẹn.
Gospel ò fìgbà kan yàtọ̀ sí jùjú létí mi láti kékeré. Mo dẹ̀ rí pé jùjú music, à ń follow àwọn bàbá wa yẹn bọ̀, gbà tó yá wọ́n fi drum kit sí, gbà tó yá wọ́n fi Hawaiian guitar sí. Jùjú fújì náà ò jìnnà. Alhaji Sikiru Ayinde Barrister, wọ́n fi trumpet sí.
Ayinde Barrister.
Pàrànà pàrà. So mo rí pé ibi tí àyè wà fún expansion ní jùjú music. Wọ́n sọ pé òun play reggae, ó níbi tó lè fà á dé. Tó bá ní òun play irú music, mo ṣáà òkè jùjú. Ṣé bóun náà ti fi saxophone sí láyé ìsìn, ọdún èmi ò kí ń lo saxophone much. But Wọ́n fi sax sí. So I just chose that because of the, like you use the word adventure ni mo fẹ́ bẹ̀rẹ̀ pé tí ò lópin, tí èmi gan ò mọ ibi tí Elédùà máa gbé mi dé.
Ó ń lọ.
Yeah. But mo fẹ́ ibi tẹ́ pé wọ́n ní sọ pé "Ọ̀, ṣé
Kò yé wọn.
kíní lẹ wá ń lù sí, ẹ tí wọ́n á fi fèrè sí, ẹ ti ń fi eléyìí sí, ẹ gìtá yẹn ti pọ̀ jù." So mo wá choose yẹn pé because actually nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀, ẹ̀mẹ́ tí mo ń tẹ̀lé gangan tẹ́ pé gbogbo orin tí mo ń kọ, àwọn tó bá mọ̀ mí gbà yẹn, Sonny Okosun ni mo ń tẹ̀lé. Music bàbá Sonny Okosun. I wanted to be the next Sonny Okosun initially, but more and more bí mo ṣe wà ní Celestial Church, à ń fi gángan fún wa náà tó kọ́ fomile àti gángan sí music Celestial Church. À ń experiment lọ mọ́ àwọn pé jùjú ni màá kọ bíi ti Commander àti Sunny àti Ilé Abíọ́dún, àwọn tá à ń wò tí mò ń wò seriously ńgbà yẹn nìyẹn pé yes, àyè wà fún mi láti ṣe wèrè pẹ̀lú music, láti bring my own flavour pé ah, mo lè ṣe bí lambada, bí Latin American music, mo lè ṣe tèmi pé yàtọ̀ díẹ̀.
Ah, Lambada.
Àyè kàn wà.
Hey, That's another song.
Àdúgbò.
Hey, Ọjọ́ Lambada. Hey.
Ẹjọ́ lambada.
Yeah. Now, ẹ wá wò pé jẹ́ ń jà sí lóríṣiríṣi ní gbogbo ọ̀nà. How has it been?
Like every story, ups and downs were, but let's just stick to the positives. It's been fun. It's been fun all the way. We had little challenges, little challenges. Èyí tó Chelsea tí wàá sọ, tí wọ́n sábà sọ, ni pé at the beginning, yeah, I spent a lot of money rehearsing. Ṣé mo pa kàn lè ní ìlú òyìnbó, a kàn lè kóra sábẹ́ igi kan, ká máa ká máa ṣe rehearsal ńrọ̀lẹ́.
Yóò gbàgà òjọ́. Níbo?
Bó tutù ò lé wa Òtútù bá bá wa.
Pariwo báyìí lásán. Olúwa.
Weather gan lé wa wọlé. So I spent a lot of my resources and my wife's resources putting the band together for months ká tó tẹ káàdì jáde pé ó yá, ẹ bẹ̀rẹ̀ sí sanwó gbà wá. I spent all that money, groomed my friends to move from the voluntary semi-professional tá à ń ṣe in church sí real commercial sound and a professional approach to it. But gbàtẹ́rẹ́ bẹ̀rẹ̀ sí wọlé, they all ran away. A lot of them ran away. Why? Because it wasn't cool then pé ìwọ tó ń rán kó wá ṣe law ní UK tàbí tó ń rán kó wá ṣe medicine kó wá lọ máa lu ṣẹ̀kẹ̀rẹ̀ lẹ́yìn eléré.
Ó ṣe jẹ́ nǹkan kan náà ló gbogbo yín ṣàmúṣá bẹ́ẹ̀ náà ń fẹ́ láti ṣe ọmọ Fẹlá yẹn bóun náà ṣe ń gbà yẹn náà ni.
Ọmọ.
Nǹkan tó ní kó wá ṣe ẹ̀kọ́ ní nǹkan tó ń ranjú mọ́. Ṣé àbí London ló sọ̀rọ̀ níbẹ̀ ni?
Èmi ò mọ bóyá mi táwọn mú un bíbá yìí ni. Skánskán ni music, kò ṣeé kò lè kúrò lára skánskán ni. There's nothing Yeah, tó bá ti wà ní ẹ̀jẹ̀, ó máa ṣe ṣáà ni.
Má tọ̀ wò ni.
Ó máa ṣe. So that was a major challenge pé a ti ṣe marketing, a ṣe gbogbo eré tí wàá bẹ̀rẹ̀ sí wọlé, àbọ̀bọ̀ kan máa ti ń ṣe, ó ti ń kọrin, ó ti ń ṣe kíní kan, wọ́n bẹ̀rẹ̀ sí gbà wá every Saturday, eré ń wà. Ó wá ku àwọn tátijọ́ kọ́, tátijọ́ rehearse kan turn up, tàbí ẹlòmíì àti àtẹ̀ tí máa play gbà tí wọ́n bá táwọn yẹn bá ti gbé kámẹ́rà wá déwájú ẹ̀ báyìí, ó máa sọ pé kóun lọ toilet.
Yes, dáadáa.
Bá ṣe ní rí mọ́ nìyẹn.
Ajú gángan lẹ̀
Bá ṣe ní rí gọ́gọ́ wa mọ́ nìyẹn, bá ṣe ní rí gìtá ní oníṣẹ̀kẹ̀rẹ̀. But we thank God today pé it has become an industry that has upwards of 40 bands in the UK following in God's footsteps, and people are proud. Even people are arriving with the determination pé nǹkan tó jẹ́ kí bọ̀bọ̀ Jídé Quadri yẹn ṣe, wọ́n máa lè ṣe, wọ́n dẹ̀ ń rí ṣe.
Tóun ṣe yẹn.
But we thank God pé we were the doggedness.
And that's about how many years ago? How many years ago ní nǹkan tá à ń sọ yìí?
I remember clearly, I won't tell you the year, well, I've mentioned the year I came to the UK, but mo ti solidify ra mi tí ìwé ti dúró dáadáa. Our first gig was in July 1991, our first commercial gig tí wọ́n sanwó gbà wá.
And that was where? Níbo ni ẹ ti play gbà yẹn?
Somewhere in Peckham, mo ti gbàgbé hall yẹn tẹ̀lé wọ́n ti pull down building yẹn, but it was a hall. In fact, it was two people náà jọ ṣe ìkómọ wọn tó fi pé torí ó níye tí mo insist pé máa gbà. So àwọn méjì náà pa party wọn pọ̀ la play fún jẹ́, and we thank God today.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Yeah, it was July 1991.
A bá wò ó lọ bọ̀, guys wà ní tó ti kó ní boys, guys, men ni wọ́n ní London, àwọn náà tó wà ní Naija náà já papọ̀ mọ́ra wọn kó dodindi. Now ẹ wá settle down, tabaka ení èjì ẹ̀ta, album sì tóbi mélòó?
For one reason that I will explain, mi ò ṣe albums púpọ̀ in the early days. So tí máa ka albums tí mo ṣe ń sìn, bóyá ló tó mẹ́fà compared to my peers, ó yẹ kó jù yẹn lọ. But the fact pé ìgbà yẹn I was fully based in London, I didn't have time to monitor my sales in Nigeria.
It wasn't, kò make commercial sense fún mi. Màá kàn fún wọn master tape láyé bàtà ṣe lo master tape. Wọn á ní gbogbo èèyàn á máa kọrin mi tí n bá dé airport, gbogbo èèyàn á máa pariwo, àwọn òbí mi gan ti ń pa, "Ah, ó ti popular o." Àwọn àbúrò mi, "Ah, everywhere Jídé Chord." Marketer dẹ̀ ń sọ pé kò sówó, so mi ní drive yẹn. Mo wá yà sí touring. Ṣẹ́rí, I can almost proudly say pé lẹ́yìn bóyá King Sunny Adé, Fẹlá and Commander, I'm probably the most toured Nigerian artist láyé. Bóyá àwọn ọmọ wa yẹn, àwọn no, wọn ti rìn tó mi yẹ, bóyá wọ́n ń ṣe O2 lẹ́ni, wọ́n ń fill it up, but pé physically going around the world, Japan, Up to Japan, the deep backwaters of America and all that, playing juju music, I'm probably number four or so in the whole of Nigeria.
Touching everywhere.
I had to throw myself into touring. So iṣẹ́ wa ń gbà yẹn was like 30, 35% within the Nigerian community, but most of it was outside.
Selling it out to the world.
Yeah, doing concerts all over, all over. I'm glad I had that opportunity to do that.
Olúwa ṣeun, Olúwa ṣeun. I told you pé a máa mú díẹ̀ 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 díẹ̀.
Ọpẹ́ nìkan
Ẹ̀yin tẹ́ bá miss ẹ tí mọ nǹkan kan, ẹ tí mọ nǹkan kan, àyè mẹ́yẹ bọ̀ lápò ni.
Ẹ̀yin kan ti ṣe research jìnnà.
Let's go here again.
Orí mi máa gbẹ̀yìn.
Oh.
Ẹlẹ́dàá mi máa gbẹ̀yìn o.
Gbẹ̀yìn o.
Bí oṣù ní jẹ́ kó jọ̀la o. Táyé máa fẹ́ mi náà ṣe ń rere má gbẹ̀yìn.
Orí mi máa gbẹ̀yìn.
Máa gbẹ̀yìn.
Ẹlẹ́dàá mi máa gbẹ̀yìn. Bí oṣù ní jẹ́ kó jọ́la o. Táyé máa fẹ́ mi náà ṣe ohun rere.
Orí mi máa gbẹ̀yìn o. Ẹlẹ́dàá mi máa gbẹ̀yìn. Ìdè bí oṣù ní jẹ́ kó jọ́la o. Táyé máa fẹ́ mi náà ṣeun rere má gbẹ̀yìn.
Orí mi máa gbẹ̀yìn. Ẹlẹ́dàá mi máa gbẹ̀yìn. Bí oṣù ní jẹ́ kó dọ́là o. Táyé máa fẹ́ mi náà ṣe ohun.
Àárín rere ṣe nílé ayé lágbára Ọlọ́run Ọba.
Àmín àṣẹ.
Aráyé di ọwọ́ di ayé mú báyìí káráyé máa jẹ́ lọ lágbára Ọlọ́run Ọba. Ilé tèmi àti yín kò ní di àpínlẹ̀. The program is still Àríyá Unplugged, and today we have the pleasure of hosting Jide Chord, Baba Jide Chord, the one and only bàbá nìyẹn.
Àmín.
Kí ló ń ṣẹlẹ̀? Mo rí kinní kan nínú orin yín. Ó ní pattern Bàbá Miliki, Bàbá Commander. Do you at any point in time, ṣé ẹ tún jókòó tì wọ́n ni? Ṣé báwọn ṣiṣẹ́ rí ni? Àbí báwo ni? Mo touch tí yín wà ń bẹ̀ o, distinct, but bí wọ́n bá ń tọ̀ ó ṣáà ó Kí ló ṣẹlẹ̀?
Ó fẹ́ máa jọra wọn.
Any connection?
Mi ì bá wọn ṣiṣẹ́, mi ò dẹ̀ tán mọ́ wọn, but mo admire wọn gan-an. Mo wá ní ọ̀rẹ́ Dọ́lá, mo sì dàbí ọmọ fún wọn ni o. Anytime mi need láti sọ fún wọn pé mo ń bọ̀.
Kò sí pé à ń kan ilẹ̀kùn. Kò sí pé à ń
Màá ti dé iwájú ilé wọn, either lẹ́gbàá àbí lẹ́kọ̀ọ́, kí wọ́n sọ pé, "Bàbá, ibo lẹ wà?" "Mo wà níwájú yín ní Ìkẹjà." "Ah, mi sí bẹ́ẹ̀ náà. Abẹ́òkúta mo wà." Ọ mo wà ń wọlé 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 wọlé. Ah, ó tẹ̀ dá àti màá rẹ́ni bá sọ̀rọ̀. So bẹ́ẹ̀ mi àti Commander ṣe rí nìyẹn. Mo dẹ̀ tún ní opportunity ẹ̀ pẹ̀lú oríṣiríṣi eléré, but let's keep it about Commander. Mo wá lọ́rẹ̀ẹ́ láàrin band wọn. So even ìgbà tí mo ń ṣiṣẹ́ ní bank, máa ń tẹ̀lé wọn lọ síbi eré. So bóyá ibi tí influence yẹn ti infuse sí mi lára tí mi mọ̀ nìyẹn. Organization wọn, wọ́n ṣe ń to stage wọn, and like you said, the composition, how we layer the songs together.
That is it.
Bóyá influence yẹn wà ń bẹ̀, but mo bá wọn, mo bá band yẹn rìn, mo bá wọn rìn, but mi ṣiṣẹ́, mi tẹ́wọ́ gba owó ń bẹ̀.
Pẹ̀lú wọn pé one on one.
Yeah, no, mo ọmọ mi máa wà ń bẹ̀, but mi ṣe
Àti pé nípa à ń ṣiṣẹ́ pé lára àwọn ìṣẹ́ wa ní staff wa rèé tá à ń fún lówó Ajáde owó.
pé iṣẹ́ tiẹ̀ rè, no. No, ìjọ́ tó bá wù mí, màá kàn tẹ̀lé wọn lọ show, màá dẹ̀ mo dẹ̀ bóyá
Enjoy yourself.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo ń wà àwòkọ́ṣe, mo ń wà àríkọ́ṣe wọn pé, ah, àwọn eléyìí, ìjọ kan ṣá, àwa náà rí báyìí. Mo wá lọ ń practice ẹ̀ nínú church. Anyway, I was a choir master from when I was a teenager. So mo ní opportunity láti máa ṣe bí ọ̀gá olórin voluntarily kí n tó di ọ̀gá olórin properly.
Celestial Church of Christ, parish wo ni?
Ibi tí mo pẹ́ sí jù tí mo ti ráyè grow wings mi ní
Ilẹ̀ dáadáa lórí ọ̀rọ̀ orin.
Bẹ́ẹ̀ ni, Onípẹ̀tẹ́sì Parish, ó wà ní Mọ́ngòrò lágége.
Mọ́ngòrò. Ah,
Bẹ́ẹ̀ ni. It was a big church from time. Yeah.
Now,
Then ní London, White City Parish. Nígbà tí mo wá sí London, mo wá jẹ́ choir master ní White City Parish.
White City. Olúwa ṣeun, Olúwa ṣeun. Now we go back to ṣe é pé mo sọ fún yín pé I will take you through London to Lagos, London to Lagos.
Then back to
Now nígbà tí a tún wá padà sí London, jẹ́ ká tún padà sí London. A wá wo pé orin ń gbilẹ̀ sí díẹ̀ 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 díẹ̀. Báwo ni ẹ ṣe ń ṣe tó fi di pé ó ń jọra wọn? Àṣírí leléyìí o, mo fẹ́ ká bẹ́ ni o, fẹ́ ká bẹ́ àṣírí yẹn. Say, yes, ah, that's why mo decide pé ó dà tí bàbá máa wá, bàbá máa wá, ok, màá dẹ̀ fìní sílẹ̀. Ó dà 1 hour ní program yìí, mi ò máa ní kó dẹ̀ 3 hours wá pa. Ẹ dọ̀bí kọ́kọ́. Ok, ẹ ń sọ̀rọ̀ pé àtọwọ́ yín àtọwọ́ ìyàwó, gbogbo ẹ̀ lẹ́ ná.
Bẹ́ẹ̀ ni o.
Let's talk about a bit about your wife. Kí àwọn tó kọ obìnrin ò fowó ẹ̀ ṣeré o.
No.
Ọmọ àtọwọ́ tọ́ba fẹ́ mọ́kànlá máa mú lọ, wọ́n ló mọ̀ bùkátà ẹ̀ ni mo ti lò ó, àlòkù mi ló lò, but owó ọmọ ń bù wa náà wọ́n ní kí ẹ̀ Ajẹ́kùnmí ló gbé, máa ṣàkọ kankan sí mi, ajẹ́kùnmí ni, ajẹ́kùnmí ló gbé.
Ah, wà.
Now, owó obìnrin, báwo ló ṣe sọ fún madam tó fi dípẹ́ kọ́ bọ́ọ̀lù pọ́ọ̀sì wọn ẹ̀ ń náwó mbẹ̀?
To start with, kéèyàn máa choose ọ̀rẹ́ ẹ̀ dáadáa. Or generally, choose your friends carefully. Débi tó máa choose spouse ẹ̀ dáadáa. Èmi ti mọ̀ pé orin ni commitment mi. Tó ń gbọ́dọ̀ fẹ́ ni tó wà either emotionally attached to orin or even physically attached. Luckily fún mi, inú akọrin mo ti rí ìyàwó.
Olúwa ṣeun.
So òun gan lè má sùn fọjọ́ 3 nídìí rehearsal pé ìkórè ń bọ̀, kinní kan ń bọ̀, à ń to aya akọrin, à ń ṣe báyìí. Ó understand wàhálà tó wà ń di pé a present orin, pé a rehearse ẹ̀, a tún tó a ṣe báyìí. Ó mọ̀ pé ó ń take time, kì í pé kàn díjọ́ àjọ̀dún, a kàn gbé gìtá kọrùn, a dẹ̀ kọrin.
Rárá, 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 kò rárá kankan bẹ́ẹ̀.
Kò pa rárá.
Kò lọ, kò pa rárá.
So but lucky pé mo fẹ́ ìyàwó tó understand pé it takes time kó tó jiná, but pé rewards wà lẹ́yìn ẹ̀. So in a nutshell, kí n má sọ̀rọ̀ jù, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó fún mi ní ìyàwó tó understand, tó dẹ̀ jẹ́ ìyàwó gidi, tó jẹ́ ìyàwó gidi. Àtàwọn báwọn ọmọ náà dẹ̀ ṣe ń dàgbà, wọ́n dàgbà, wọ́n bá wa bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń cooperate dọ́là.
Tèmi náà ò ní dàrú, àdúrà.
Àmín àti tẹ̀yìn náà, bẹ́ẹ̀ ni.
Bọ́ pé gẹ́gẹ́ bí olórin.
Yes.
Àwọn pàṣẹrù, àwọn wòs kíní kankan báyìí, how do you manage it? How do you manage it?
How do I manage what?
Ẹ jẹ́ àwọn máa ta sí yín náà. Àwọn
Ṣé bẹ́yìn náà ń yọ lórí screen, ṣọ́ ń ta sẹ́yìn?
Ẹ̀yin ni guest, ẹ̀yin ni guest.
Ah, why you get me? Mo fẹ́ sọ̀rọ̀ àmì di journalist, mo fẹ́.
No. You want to turn the table? No. You are the guest.
Anyway, yeah, smart, yeah, smart person. Yes, it comes with the territory. You see, I say this with a flat tone because Kinte told the Jide Chord, when I was just choir master, I don't know whether you know that the Celestial Church is such a bubbly place. Therefore, our singers, our stars are like rock stars, even within that community itself.
No, Show it.
Láti gba àwọn bro-bro, àwọn tó jù wá lọ lóríṣiríṣi ìmọ́lẹ̀ ayọ̀. Even within the Celestial Church, there's enough stardom for you to make money and for you to
make big name.
Make a big name. So kò tuntun sí mi pé àwọn èèyàn ń fẹ́ràn mi. Ẹ má pọ̀ ní pé èèyàn àtọkùnrin àtobìnrin fẹ́ràn mi.
Ó yé mi.
Or wọ́n wà attracted, wọ́n feel free pẹ̀lú mi torí ẹ̀bùn tọ́lọ́run fún mi.
Ẹ̀bùn.
So nínú yẹn, àwa yọ tọbìnrin sọ́tọ̀, fáwọn obìnrin tún lè dò pa wọn ní something extra to offer, àwọn lè go the extra mile ju ọ̀rẹ́ ọkùnrin lọ tún. Ah, Jídé já jáde, ah, Jídé ṣọlá jeans jẹ́ ra fún ẹ, ah, jájọ ṣeré lọ bí báyìí, àwọn ọ̀rẹ́ mi ń ṣe party, mo fẹ́ kọ́ mọ̀ pé mo mọ̀ ẹ́. Obìnrin náà tún wò pé àwọn tún ní that little extra. So Bóyá torí pé ó ti ń ṣẹlẹ̀ sí mi láti kékeré, kàkà kí n kórìí mi kí n become big headed about it, mo become more responsible about it.
Ó wúyàn kókó síyàn lórí.
I appreciate the fact pé obìnrin tó rí mi, tó fẹ́ràn mi, tó supposedly throw ara at me or tó make it easy fún mi, èèyàn ló bí ó kàn fẹ́ràn mi ni, Ọlọ́run ló fi fẹ́ mi sí lọ́kàn. It's not about ìṣekúṣe. I've always felt like that, okay, pé torí for the purpose of this interview, people that know me know that's how I handle women. Obìnrin tó fẹ́ràn mi tó misbehave, ẹlòmíì àti ẹ̀ misbehave ṣe pé tá a bá lọ take advantage of them ní ọjọ́ yẹn, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ó lè look back pé, "Why did I do that?"
Come on. Was I drunk?
Yes. Ó ṣẹlẹ̀ sọ́kùnrin míì náà, ẹni tó fi gbogbo nǹkan jù mí lọ, àjílẹ̀ àwa níjókòó, á dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di waiter, ó ń drink ẹ̀ ti tán, ó ló máa sanwó ẹ jẹ́ nǹkan kan wá, ó fún ẹ ló máa lọ gbẹ́ tètè serve bọ́ yìí. So yẹn náà lè délé kó máa pé, "What was that about?"
Come on.
So the same thing mo ṣe máa ń rà àwọn obìnrin nìyẹn. I give them time. Are you sure about this? Is this not infatuation? Is it the right thing for you to do? So my pay on the long run, yeah, without losing respect for them. Without losing respect for them. So when you say, "How do I handle it?" That's how I handle it. I just see human beings liking me and giving me accolades, giving me their time and resources. And yeah, I respect that. I respect that. I never get big-headed about it, and I never misuse my opportunities to the best of. So far, so good, yeah. No scandal, so far, so good.
Olúwa ṣeun, kò dẹ̀ ní sí lágbára Ọlọ́run ọba.
Àmín, àṣẹ.
People believe wípé juju music is lying low. I'm just expressing what
Mo ń gbọ́, mo ń gbọ́. Ah, I like that question. Yeah, màá ṣàlàyé.
It's lying low. Now come pé we're looking at Fuji àti hip hop, àwọn boys yẹn ń sìn yín, àwọn pè ní Afro fusion kankan báyẹn, but that is juju orin àgbàlagbà ní sìn.
Hip hop.
How true is that? What's your opinion about it?
It's ṣẹ́rí juju ti ní that I call it elitist image subconsciously fún bí 25 years. Yeah, but the upside of it ni pé àwa la busy jù lénìí.
How?
I'll tell you why. The average successful juju band, if Èkó tá wà, Naija tá wà ń sìn, ṣe example, plays twice a week. So income stream ẹ ó complete.
Regular.
Ẹ lè rí ìyàwó ẹ gbà, kó lè jẹ́ gbèsè owó ilé. They are doing just fine. And ó ti ń ṣẹlẹ̀ sẹ́mi gan kí n tó kúrò lọ́nà tó yẹ pé àwọn tó yẹ pé hardcore West End nightclub people, wọ́n máa wá ilé mi kan tó bá fẹ́ ṣe nǹkan gidi o. Pé, "Uncle, you cannot let us down, ẹ̀yin lẹ máa play fún wa." Tí màá ti rò pé mo ti rò pé DJ lẹ máa lò ní wọ́n á ní gba DJ.
Lè lọ́jọ́ yẹn Wọ́n cancel ẹni o.
Ah, mo fẹ́ ṣe wedding, ẹ̀ ń sọ̀rọ̀ DJ. Ẹ wò ó, tí bá gba DJ, ẹ̀yin náà ẹ gbọ́, ẹ jọ date wo. So it's a hardcore Yoruba thing that will never go away, and juju maintains its pride of place níbẹ̀ yẹn pé tá a bá fẹ́ ṣe nǹkan gidi. Ní bookings, olójú Fuji musician yàtọ̀ sí maybe K1 at the moment tó lè bá wa fò ní, tó lè bá wa fà ní bookings. But tó bá di pé ìtúnu àwẹ̀, Good Friday, wọ́n dá concert lẹ̀, wọ́n á ríro jù wá lọ. But ṣe rí regular Friday, Saturday, even Thursday shows yẹn, wọn lè bá jùjú.
Thursday. Ah.
Even kí choirmaster yín dá jùjú lẹ̀ ládùúgbò yín, kò lè pósù 6, ó ti busy because it just has its own flair. Jẹ́ pé okay, a fẹ́ serious, a fẹ́ wọ native, a fẹ́ ṣe nǹkan gidi, ẹ sì jẹ́ kí Portable kó ṣe dúró sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ẹ jẹ́ Zazu, ẹ jẹ́ à ń gbádùn wọn, à ń stream music wọn. But ṣe rí i pé ó di ilé onítèmi, kéèyàn tó jẹ́ responsible person ló wá sí hall lágbà tó máa dé on time tí ò ní síjà. Jùjú ni o, jùjú àti gospel, like I said, I consider it one. We are busy. We are busy. We retain our pride of place. Àwọn tó wá ń ṣàṣejù tó yẹ pé ẹ fẹ́ lọ, ẹ̀yin náà fẹ́ lọ ṣe show ní O2, ẹ̀yin náà fẹ́ no, each iṣẹ́ ló ní strength. Ẹ ṣe SWOT analysis ni, strength, weakness yẹ, wàá wò, wàá dé dúró ń bẹ̀, wàá wá di ọba ń bẹ̀.
Opportunity ẹ.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn wà tí máa ń dárúkọ wọn, ẹ lè má mọ̀ wọn, wọ́n tán ti kọ́lé méjì mẹ́ta nídìí pé every Saturday ó di ilé òní tèmi àtàtà Ọmọlọ́lá.
Rọkọtọ bí ọká.
Yes, even tá ẹ tá hate tó gbàyàwó wa, tá a bá rí, a máa ní onítèmi ni kó lè drop.
Onítèmi, onítèmi náà ni.
Ká tún gba tọwọ́ ẹ̀.
Gẹ̀ẹ́ta ní lọ́jọ́ yẹn tó yẹ pé ọwọ́ ẹ̀ ló já sí onítèmi ni tó bá dojú agbo.
Bẹ́ẹ̀ ni, a máa bá ẹ lọ, máa bá ẹ lọ. Èèyàn tá ò fẹ́ nílé ẹ̀ ń sí o.
Àlọ́ ẹ̀ ń wíyà, àlọ́ ẹ̀ ń wíyà.
Tó bá sanwó airtime, á fún ní airtime lórí ọdójú agbó bẹ́ẹ̀. So it's a skill, yeah.
Àwọn sọ pé o bá fẹ́ jẹ́ oníjùjù and you want to be successful, pé your command of language is very very important. How important ni kéèyàn gbọ́ èdè Yorùbá tá a fi ń sọ ọ̀rọ̀ yìí fún ẹni tó bá fẹ́ play jùjù?
Ah, ẹni tó bá máa play real Yorùbá music, mi ì lè sọ ń pa Igbo, mi ì lè sọ ń pa Hausa, ọmọ Yorùbá gidi ni mí. Music, ah, o gbọ́dọ̀ ní good command of language tó fẹ́ fi kọ́ náà. Àwọn òyìnbó náà tó ń successful, wọ́n ní good command of that language. Ọ̀rọ̀ táwọn èèyàn ti lò pọ̀, yes. Yeah, prose and poetry ni. Oh, you know what I'm talking about. So èdè Yorùbá tó bá and it's incidental music. Mi mọ irú èèyàn tó ń bọ̀ lágbo, mo mọ ẹni tó ń ṣe nǹkan wọ́n, mi mọ èèyàn tó wà pé kẹ́ni kankan déwájú mi, ó ní à òun ọ̀rẹ́ kábíyèsí Ìwó lódò ọba. Mo gbọ́dọ̀ wọṣẹ́ sí history Ìwó.
Oríkì Ìwó.
Orí kan oríkì ò tiẹ̀ tún wá jẹ lọ mọ́sìn bí ojú that prose and poetry. Màá wá gbé Ìwó wá sí present day ní èdè Yorùbá. So you have to, Ọlọ́run gbọ́dọ̀ fún ẹlẹ́bùn yẹn pé kò lè mú the past more today lédè Yorùbá, kó dẹ̀ máa dùn.
Be relevant.
Ẹ ṣeun. So it's true, it's a truth pé you have to master the language in which you deliver music anyway, especially music to involve praise singing, be juju, be fuji, be sakara, be apala. You must master it. You must be gifted in that respect. So because kò wà written down.
Bẹ́ẹ̀ni, ngbà míì it's spontaneous.
Ẹ ní mo sọ pé incidental, yes, spontaneous nǹkan òwe. Okay, obìnrin méjì lọ wájú mi, mi lè máa kí wọn pé tọkọ-tìyàwó kìíní kan, ó ti dọ̀rọ̀ ọ̀rẹ́, ó ti di ọ̀rọ̀ ọ̀rẹ́. Màá rántí àwọn èdè àti àṣà tán fi ń sọ pé ọ̀rẹ́ ọ̀rẹ́ méjì ò kì í yára wọn, ọ̀rẹ́ ìyá ọ̀rẹ́ alọ́bẹ̀ alọ́bẹ̀ kan, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ń feed mi lórúkọ wọn. Ah, wọn náà Muslim names kan tó yẹ pé ẹni tó ń jẹ́ Àdìjá, òun náà ẹ̀hẹ́n tó ń jẹ́ Àdìjá.
Wúrà ọmọ ìyàwó ànábì
ó tún jẹ́ Kúbúrà ẹ̀, you know those things. Ọmọ ìwà jẹ́ sọ̀rọ̀ jù.
Mo sọ fáwọn èèyàn kan pé Jídé Chord máa wá. Tẹ bá dẹ̀ fẹ́ wá sórí program, ẹ make sure pé ẹ mú notebook yín dání o, because today is gonna be very very special. Kì í ṣọ̀rọ̀ pé bí a kàn pé a kàn play album wọn kan, a kàn sọ kínní kan. Kì í ṣọ̀rọ̀ pé just only promotion. We are going to dig deep into For this and I feel Ẹni tẹ́ ń gbọ́ wá ń sìn, ẹ ti máa pé okay, no wonder, no wonder, no wonder.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Now, àwa ro nípa pé èèyàn tiẹ̀ fẹ́ jókòó, fẹ́ máa kọrin, àwọn nǹkan tó wà required for such a person to be successful as a juju artist or a musician generally. Opportunities, ẹ sọ̀rọ̀ nípa SWOT lẹ́ẹ̀kan yẹn. Opportunities wo lèèyàn lè tọ́ka sí pé ah ah, ó lè tiẹ̀ ló fẹ́, ó lè ló fẹ́ serious pẹ̀lú juju o àbí music o, opportunities báyìí báyìí máa ń wà nù ẹ̀? Where are those opportunities? How far with you? Have you been able to really use it, maximize it?
People blame me. I do use it to answer the question simply, but people blame me that I have not even maximized it. I don't maximize it. Our name always goes before us, good or bad. Yeah. So if you have other attributes in your life, if you have business acumen, if you have the gift of the gab, I can do your job, for instance, I get those offers. I can act. And the people that run government, they like clean faces, clean persona. Yeah. So wọ́n á wò pé, ah, anytime táwọn èèyàn fẹ́ràn báyìí or tó ní clean slate, why not? Why don't we draw him or her nearer? Ká lè lo persona ẹ̀ pé ṣe pé àwọn èèyàn gidi làwa náà ń bá ṣe ẹ̀, kì í ṣe àwọn oníjàgídíjàgan. Yes. So music opens a lot of unbelievable doors. Things that people pay for, we get for free. I'll confess that. I'll confess that. We things that will take a month takes us 30 minutes.
To achieve if we can get up and go there ourselves. Pé ah ah, ẹ wá sọ́fíìsì wa, ẹ wá Secretariat, kò ní ẹ bá ti rán ọmọ wá.
Lágbájá.
No, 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 No.
Ẹ bá ti rán you now.
No, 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 no. Pé mo ti wà ń bẹ̀ yẹn, máa rí nǹkan yẹn gbà ń jọ yẹn.
I get it done.
So get it.
I get it done.
So yeah, if that is the question, if that's what you were asking, yes, we a lot were behind doing your music properly and just being you. If you are a good person, láti ilẹ̀, ayọ̀, owó wà, owó ò sí, ayọ̀ nù wà ẹ́, and people will take you for who you are. You have a louder voice to present your CV, so to say. Ẹlòmíì lè jẹ́ doctor, but very few people ló mọ̀ pé èèyàn dáadáa ni. But tó bá jẹ́ musician, tó bá ní skánskan, gbogbo èrò ní opportunity pé gbogbo èèyàn mọ̀ pé ah, bàbá yóò farabalẹ̀ o. Tó bá dẹ̀ jẹ́ tó farabalẹ̀ náà, you have a greater opportunity to present your curriculum vitae, so to say. So agbára ńlá kan ni, but ká wá lò responsibly ló kù.
Well, tá a bá lò responsibly, ó máa ń open doors fún yàn. Èèyàn á dẹ̀ rí bá ti ṣe, èèyàn á rọ́nà gbégbá nú ẹ̀, èèyàn á já, èèyàn á rọ́nà tiẹ̀ lọ. But lágbára Ọlọ́run Ọba, ọ̀ ní fi ire wa ṣàpín gẹ́gẹ́ bí àdúrà tí mo máa ń ṣe gbogbo wa, because àṣekán yóò bá ṣe pé kí la rí ṣe lórí ẹ̀. Àti ṣe fine, good, great, but kí la wá rí ṣe lórí ẹ̀. Nínú iṣẹ́ orin yìí, weakness máa ń wà. As opportunity, what are the weaknesses and how would you suggest, advise anyone who aspires to go into it?
Okay, weaknesses generally, not Jide's weaknesses now.
No, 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 no. Weaknesses of
The disadvantages of being famous. Yeah. Because we come from, truth be told, a third world country where the economy is not as it should be. We're going in the right direction, but ah, tí débẹ̀ tán. Pressure yẹn máa ń pọ̀. People just assume because you've made an album or they've seen you on TV, owó burúkú bẹ lọ́wọ́ rẹ̀.
Ah, ọ̀bọ yẹn. Ó kàn ń panu ni o.
Bọ́ńdú owó.
Ó kàn ń panu ni o.
From family members to the street urchins who assume money must be in your pocket all the time, even with this cashless society tá à ń ṣe Nigeria àti Central láti promote. They believe. Hello?
Àwọn tó máa ní ẹ fáwọn boys ní nǹkan.
Yeah. See, yeah, tó bá ṣẹ́rí, tó bá tẹ̀ jẹ́ pé ẹ fáwọn boys nìkan bọ̀, wọ́n tún máa sọ iye tó gbọ́dọ̀ jẹ́.
Ìyẹn ló
Pé ní yeah, obtaining ni wọ́n á ní à nínú nǹkan tọ́lọ́run ṣe fún wọ, wọ́n ti máa lo ẹ fún ẹ tẹ́lẹ̀, àwa fún wọn ló wá ní àní tọ́lọ́run dẹ̀ ṣe fún ọ dẹ̀ fore hand baba God má ṣe yẹn náà, ó ti ń di threat.
Àwa ju 20,000 lọ, àwa ju 20,000.
Àwa owó tàwa kọ́ lé eléyìí. So that's a big downside. Ó easy láti máa sọ from the comfort of my home here, but you've gone to perform somewhere, they know you are there. They've seen people spray you and your band. They forget that there's 25 other people tó fẹ́ bá ẹ share owó yẹn. That it's a corporation that you are running, and then you have to leave that area. Wọ́n dẹ̀ mọ àdúgbò yẹn jù wọ́ lọ. Remember, wọ́n mọ àdúgbò yẹn jù ẹ́ lọ.
Ọmọ obtain ẹ mẹ́.
Yeah, that could be scary. That could be scary. Then the loss of privacy. The loss of privacy is another big thing, not only of you, of your spouse, of your children, and your known associates.
Family.
So it puts a lot of pressure on us. It especially in Nigeria, like I said, in the UK, yeah, I had it easier in the UK because people mind their business. There's no pressure for money, for food. They just appreciate your art in the UK. But in Nigeria, ah, they appreciate your pockets a bit too much for my liking. I'm a calculate iye tó yẹ kó ní, iye tó yẹ kó dẹ̀ tí.
Ìwọ ṣètò wà yìí sìn.
Àwọn Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ gan òde wọ́n help. Ah, ní tọ́lọ̀ ògo tọ́lọ̀ ògo tó ju ògo lọ. Please, can you just focus on the art?
Má pa mí fún ìyá mi. Má pa mí fún ìyá mi náà.
Ẹlòmíì, A lọ ṣe rédíò program bíi tí ń báyìí, ó dẹ̀ ti lọ káànù mọ́tò tá a gbé wá, tẹ bá rí mọ́tò tí bàbá gbé wá ń ta, what's that? We've come to talk about my art.
Yeah, we've come to bí ìgbà téèyàn ń gbé ilé rìn ní mọ́tò yẹn. No, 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 can you just leave that? It's just a vehicle. Ẹ já sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀ tọlọ́gbọ́n. So it's work in progress regarding that. Those are the downsides. Yeah, that public thing can be good and can be bad.
Yeah. Now, as a musician, well known, established one at that, you definitely be exposed to some musical instruments.
Oh yeah.
Èwo lè sọ pé àwọn nǹkan báyìí mo lè mọ́wọ́ bà, mo lè mọ́wọ́ bà tá a bá tẹ̀ lójú aago?
Tí mo proficient nínú ẹ̀ o, tí mo lè deliver: keyboards, guitar, and all sorts of percussion. Wind instrument ní weakness mi, mo try, mi mọ̀ ṣe trumpet, sax. Ọlọ́run ò fún mi ṣe ni kí ni group question òfòwò rẹ̀, èwo ni kí ló dé?
Kò tó láti jà.
Ṣé mi try ni? Ṣé mi try ni? Ó ń tọ́ ó bí mi nù.
Kó gbá kó díjà náà. Ẹ bèbí léèrè pé ṣé mo lè fún
Kí ló?
Well, èmi náà lè fún sax o.
Irú sax wo?
I can play sax.
Oh, thank God. Wàá máa yí bí steering, wàá kàn máa yí bí steering ni, ó easy láti yí bí steering.
Ẹ akọ̀tẹ̀ wọlé báyìí wájú sí
Wàá máa yí bí steering, ẹ wàá fi sí gear four láti ilẹ̀.
Ayé àfẹnuwa mọ́tò ni.
Rubbish.
A máa ṣe é kan sìn. A máa fẹnuwa mọ́tò tó kàn.
Okay, let's do it. Oh, yeah.
A máa fẹnuwa mọ́tò kan. I want you to mimic any musical instrument of your choice. Bóyá any rhythm ni tó bá kàn wá sí lára. Let us
Tó bá sí mi lára. Ah, ó ní gìtá kan tí bàbá Orlando máa fi ń bẹ̀rẹ̀, máa fi sáà bẹ̀rẹ̀ orin wọn tó ń ṣe.
Bàdá bàdá bàdá
Wọ́n bá ìbọn tí wọ́n kúrò lọ.
Oh my, cha cha cha. Actually, hey, you said it earlier. You said tí music tó bá wọ̀yọ̀ lára, ẹ̀mí kan ni.
Bẹ́ẹ̀ni.
Unless tó bá ti tọ̀ wò ni, it is addictive. Addiction kankan ò sí tó ju music lọ.
Tó tó music o, tó tó music o ṣe é gbà. Ah, wàhálà bẹ́ẹ̀.
Orí ti kọ́ nìyẹn.
Ọlọ́run, tí wọ́n bá ń rìn bọ̀ from a distance, pace á wá quicken, wàá máa bẹ̀rẹ̀ sí ní, ah, wọ́n ti bẹ̀rẹ̀. Heartbeat á lọ sókè.
Oh my, oh my, oh my, oh my.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ jẹ́ tó yà ń bẹ́ òjèrè torí pé mo ti gbẹ́nu sílẹ̀ iná, màá jẹ́ lájẹyó. Let's go there.
Ẹgbẹ́ tẹ̀sí dànù ẹ̀jẹ̀ àjò. Súnmọ́ mi ọlọ́rọ̀ mi. Ìjọyà o, ìjòyè tàlágàjù. Má ṣe dá mi dá. Àròyé ò kàgbọ̀n ìjọyà. Ẹgbẹ́ agbẹ́tẹ̀sí dànù ẹ̀jẹ̀
Ẹ jẹ́ ká jó.
Súnmọ́ mi ọlọ́rọ̀ mi. Ìjọyà o, ìlú yìí kàlágàjù. Má ṣe dá mi dá. Bóyá sún bèbè ó sún bèbè ijó ti yá. Sún bèbè o, ọmọdé ẹ sún bèbè. Sún bèbè o, àgbàlagbà ẹ bá sún bèbè. Sún bèbè o, ọ̀pá ọ̀dàlẹ̀ rẹ̀ ló ti bẹ́ẹ̀.
Ó tún ká.
Ọ̀pá ti já lẹ̀kẹ̀.
Kéré kéré.
Ọ̀pá ti já lẹ̀kẹ̀. Sún bèbè o, sún bèbè, ijó ti yá. Sún bèbè o, ọmọdé ẹ sún bèbè. Àgbàlagbà ẹ bá sún lẹ̀kẹ̀.
Kẹ̀kẹ́. Ó ga jù, ó ga jù, bá a ṣe sún lẹ̀kẹ̀, bá a ṣe sún bá a ṣe sún sún sún. Wọ́n pe kíní kan báyìí ní NTBB, not to be broadcast. You are a journalist, you are a broadcaster, you know about it. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ á wá rí i pé nísìnyí ìsọkúsọ yẹn gangan làwọn kan tiẹ̀ fi ń jẹ̀gbádùn. Mo fẹ́ jẹ́ kan ó bí ẹlẹ́yin arúgá gbòǹgbò àmọ́ ibi tó lọ, but at least it's decent language. But people believe pé kí ni nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ nìyẹn. A bá wo àwọn programs oríṣiríṣi, especially on social media, a rí pé làámọ́ ni jọmọ́ jọmọ́ jọmọ́, kò tiẹ̀ sí rule ẹ mọ́. Where do you stand? What's your opinion about it?
Right. My genuine opinion is that there are lines in the public space that you're going to cross. There's enough space in our private lives to do as we like. But because of kids, because of children, can form character wọn, the public space is supposed to be sacred. I'm not someone that preaches People.
Moralist.
I'm not really that much of a moralist, but there's decency. There's decency. You don't have to. People have sung, like I tell my female friends, you don't need to dress sexy. You can dress sensual. So you can also talk sensual. What àwọn commander táwọn bàbá Haruna Ìṣọ̀lá táwọn Sunny ń ṣe nìyẹn. Ọ̀rọ̀ yẹn máa ní double meaning. Tó bá táwọn tó ń ṣe skit bá fẹ́ ṣe kíní sí wá kàn fi bọ̀bọ̀ yẹn pé, "You get it? You don't get it?"
You get it. Forget about it.
Forget You get it ni kò yẹ kó wá ṣàlàyé náà.
Forget about it.
That's lack of creative content, actually. It is the people that do that lack creative content. I can be very graphic without being graphic. That you'll be able to smile. Your daughter will be there. I think your the music.
You
Èmi àti wọ́n ló máa yé. Yeah. How do you get it?
You get it.
You get
I got it.
Yeah. So I'm not an advocate of people who go all the way for commercial reasons or for the shock value of it. Oh my, kò kí ń last long. Kò kí ń last long. Even Baba Fela tán wà as explicit as it can be. Even Sunny náà. But those things can still be played today. Like you said, NTTB. So we have education now, kí n educator, not just going to college, going to uni. Anything tó bá fẹ́ ṣe, lọ kọ́ iṣẹ́ yẹn dáadáa. Lọ farabalẹ̀ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn àgbà. So people just jump into it. I don't like slamming people's hustles, but For the purposes of this one, there's some people that just jump into it and they're spoiling things for the rest of us.
I do.
They're spoiling things for the rest of us. I don't believe in being explicit. Explicit lyrics are not Yoruba-ish.
You are very clear in your position about it.
Yes, sir.
But màá tún dá yín padà díẹ̀ síbi kan báyìí.
Go on.
Experience with, it's magical. It's magical. But the expectation lójú pé ń bolo bọ́ ìtúfẹ́ gbé mi lọ́dún ọlọ́wọ́.
Oh, well, I full ground. I full ground. If not what I mean.
Okay, kò sí wàhálà. Your experience with Professor Peller.
Yes, indeed. Yes.
Share something with us. What magical trick are you still retaining from your moving with him?
To all intents and purposes, I'm a musician, I'm an actor, I'm also a magician. But I do not perform magic on stage.
Why?
Because music tí mo ń play ó wà interactive and all that, and I don't want people to think, "Oh, magic ló fi ń gbó lọ́wọ́ wa." I want them to know that it's the joy of the ambience tí mo create. Lẹ fi tọwọ́ bàpò. Either ìyàwó yẹn ni, either ẹ máa regret ìjọ́ kejì o, whatever lẹ fún mi.
But
I don't want it to be pé magician ni bàbá
ọ̀tẹ̀ fẹ́ inú yín dùn.
Lẹ fi náwó yẹn fún mi. Yeah, mo touch nǹkan kan heart ni kí n pé bóyá magic ló lọ ọmọ Peller níjàre, ó ti kọ́kọ́ ṣe kinní kan. No, that's why I don't add magic in my act. Magic, then again, let me explain magic to you. Magic is entertainment. It's illusions, it's sleight of hand, it's the use of Colors.
Àbámọ̀dá.
Àbámọ̀dá. But people now put the spiritual power connotation on it. We magicians don't actually ask for that. It's you people that now say, "Ah, ọwọ́ yẹn ní agbára.
Olóògùn. Oh,
Ah, nǹkan bẹ ní ọwọ́ rẹ̀. Jésù."
Oh, tó bá ṣọwọ́ báyìí, tó bá ṣọwọ́ báyìí.
A ní àwọn illusions torí a máa ń nígbà táwa lọ́dọ̀ professor, a máa plan show bíi pé ok, ìta máa fi bẹ̀rẹ̀ kí nǹkan. Pé rabbit la máa yọnu fìlà, àwọn èèyàn máa ní ewúrẹ́ la yọ fúnra wọn náà sọ pé ewúrẹ́. So rabbit kékeré tó lè fit inú fìlà la produce from an empty fìlà. Ewúrẹ́ ló yọ.
Ah, tó dún mẹ́ẹ̀ tí mo gbọ́.
Ah, Peller. Tí mo gbọ́ tó dún mẹ́ẹ̀ báyìí.
God.
Wọ́n á ní lion lé ológbò nìkan ló wà nílé professor. Lion máa ń ṣeré kiri ní ó ní nǹkan òun àtàwọn ọmọ ẹ̀ onímọ̀ ṣe ń bá àwọn lion yẹn sọ̀rọ̀.
Mo gbọ́ kinní yẹn.
Níbo la ti fẹ́ rí lion?
Pọ́n ní pé pọ́n ní lion máa ń bá wọn sọ̀rọ̀. Wọ́n máa
Níbo la ti fẹ́ rí lion? Níbo la ti fẹ́ rí lion? Tá a bá rí lion, àtèmi o, àtọ̀gá àtẹ̀wọ́n ọmọ, a máa sá ni.
Bí a ti zoo nìbàdàn.
Àwọn ajá parí tó yẹ. But you see, that's the power of imagination.
Oh my God.
So it's people that add that to the entertainment that magic brings to the table. So my experience was with Professor, if you want to know, my experience with Professor, he taught me a lot that I know about show business.
Ìyẹn ló máa mú
He taught me about philosophy. He had a library. He had a library that we could go and tap into.
Read.
And he analyzed something to me. Pé Jide, what we do is show business. A part of it is show, and a part of it is Business.
business. Ó gbúdọ̀ mówó wá, ó mọ nǹkan tó ń ṣe. Wọ́n pàtẹ́wọ́ fún ẹ̀, à ń gbádùn ẹ̀kọ́ o.
I'm glad. Exactly.
À ń gbádùn ẹ̀kọ́ o. Àwọn àbọ̀bọ̀ ó thrill wa, ìyẹn kọ́ o. Kí ló mú kó ń bẹ̀?
Báwo la ṣe monetize ẹ̀? How do you space your appearances? How do you present yourself? How you don't do an overkill. You're not here, there, and everywhere. You don't burn out early. Gbogbo nǹkan bẹ́ẹ̀ mo kọ́ ọ̀gá ọ̀dọ̀ ọ̀gá mi mo ti kọ́.
Adúpẹ́, dúpẹ́, dúpẹ́. I said we jump in and jump out. Let me jump again into this particular song.
Ọ̀pá tí alẹ́kẹ̀ lójú. Ọmọdé ẹ̀sùn lẹ̀kẹ̀ o. Lólòlò.
Ẹ̀dùn, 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 ẹ̀dùn náà.
Yeah, take me up on this.
Ẹ̀yin náà lè sọ pé ọ̀pá tí jálẹ̀kẹ̀ ṣe. Ẹ rí ibi tọ́jú ọ̀pá tí jálẹ̀kẹ̀ rí.
Mo gbélé gbọ́npa ẹ̀. Ilé ilé mi ni mo wà.
Bàbá Bàbá ìparí mi ẹ kàn gbélé bọ́ọ̀lù.
Ilé ni mo wà tí wọ́n sọ fún mi. Kò ṣojú mi.
Ah, tó bá dojú agbo lénìí, tọ́nà ọ̀pá ìwà báyìí páò.
Two! Ilẹ̀kẹ̀ ilẹ̀kẹ̀ kọjá ni. Bẹ́ẹ̀ ilẹ̀kẹ̀, wọ́n tó ń lò fún ni pé to control ẹ̀ káwọn obìnrin wa má sanra jù. Kán lè keep figure eight yẹn. Kí ni wọ́n ní owó tó ṣe báyìí pé kò believe mi?
Mo fẹ́ gbọ́ ni. Hardcover mo mú wálé ní, hardcover mo mú wálé ní.
So nǹkan tó ṣe ilẹ̀kẹ̀ fún nìyẹn. So that it's a slimming mechanism, kán lè keep shape wọn, figure wọn tọ́lọ̀ ń fún ẹ.
Figure eight, ó dúró
Tó bá ti lọ ń jẹ ojú tílẹ̀kẹ̀ fẹ́ já tàbí tí ó ti ń fún ẹ, wàá reduce iye òkèlè, iye iyán tó ń jẹ. Simple thing. Kò jù bẹ́ẹ̀ lọ. Yeah.
Okay. Jẹ́
Ó digest ẹ̀.
Kí má bàa gbàgbé, má bàa gbàgbé o. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Oh God.
Sún bébé o, sún bébé o, kòkó sókè. Sún bébé o, sún bébé o, kòkó mọ́lẹ̀. All right now. Èdùmàrè ọba, gbàdúrà mi o.
Èdùmàrè ọba, gbàdúrà mi o.
Kódà.
Èdùmàrè ọba ó bá gbàdúrà mi.
Èdùmàrè ọba, gbàdúrà mi o.
Torí tó bá gbàdúrà
Gbàdúrà tó lè dùn.
Èdùmàrè ọba, gbàdúrà mi o.
Èdùmàrè ọba ó bá gbàdúrà mi.
Èdùmàrè ọba, gbàdúrà mi o.
Torí tó bá gbàdúrà mi.
Èdùmàrè ọba, gbàdúrà mi o.
Bá lọ bá bọ̀ bá bọ̀ wálé. Adé máa rí sí.
Let's talk about this particular single, Sún Bèbè.
Sún Bèbè.
Nígbà wo ló jáde? Nígbà wo ló jáde?
Oh, mi ò rántí o, ṣé mo rántí ṣe.
Ó ṣe díẹ̀, ó pọ̀, ó ti pọ̀, ó pọ̀ pọ̀, ó pọ̀ yẹ́yẹ́, ó pọ̀ yẹ́yẹ́.
Àwọn manager Àwọn managers mi ló mọ date, wọ́n ti pè mí pé ó ti yá studio, ṣé material wà nílẹ̀, á lọ rọ̀dà lẹ̀ fún wọn.
Àbíkẹ́.
This was pre COVID, so yeah, yeah, 2019 ló jáde.
Ńgbà yẹn tẹ̀ dárúkọ pé ẹ dárúkọ primary school tó ń gbà yẹn pé corona, àmì já àmì ṣe gbè.
And then
Àyè tẹ kó bá wa rè.
Kò sí virus lẹ́yìn corona school, not coronavirus. Please, please.
Ọlọ́run gbà mí o, Ọlọ́run gbà mí o. This single, ẹ jẹ́ kí n kò sọ díẹ̀ lórí ẹ̀.
Okay.
Ẹ bá ní pé kí n kọ orin, omi ò lóhùn orin, kí n béèrè question ní tèmi.
Okay, but you are very musical. Gbogbo àṣírí tú láwọn tó ń gbà kì í ká kẹ́kẹ́. Ẹ
Àbí
lẹ máa ń fi ìlú gba ẹ má jẹ́ n sọ̀rọ̀ ní church.
Ẹ bá wo etí, ẹ bá wo etí.
Bóyá mo gbádùn ẹ, wọ́n gbádùn mi, wọ́n gbádùn ẹ, wọ́n jí sòrò.
Ẹ ọjí sọ̀rọ̀, ọjí sọ̀rọ̀, ọkọ̀ wa jẹ, ọkọ̀ wa jẹ. Now, kódà pàápàá ìtẹ̀dásílẹ̀ yìí, ó ti jẹ́, ó jẹ́ kí n gbàgbé question mi, kí ló dé? Jottings.
Journalist ló pàdé journalist.
I have to go back to my jottings. I have to go back to my jottings. Now, nígbà tí ẹ wá rí pé nǹkan ń lọ báyìí díẹ̀ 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 díẹ̀. Where do you see Juju going next? Where is your Juju going next?
Mine.
What's the next big thing? Yeah, yours and Juju as a Yeah.
Juju music generally. Okay. Juju music is going to be taken over by the likes of Kizz Daniel, Nice, and a few other people, tell Morocco, but that they're making a lot of money in Nigeria now. They call themselves repertoire bands. They sing anything from Michael Jackson to Haruna Ishola. But you see, the core of their repertoire is juju music songs. They probably will not dress like us. The band will be lighter. People of my generation, tó bá fi X amount gbà mí, they expect this big band, this orchestra-like band. The sound T20 people produce, I, Jide, can produce it with 8 people. But they will not buy it from me because I'm of that Obey, Wasiu Ayinde, Sir Shina Peters generation. That's why they got us there, the grandeur. But ṣe àwọn young people kan bọ̀ lẹ́yìn wa, 8, 9 piece band, supported by technology, slightly more dynamic. So Juju is not dying. They are Juju musicians.
Answering my first question.
Okay.
Is Juju dying?
No. No, it's not dying. For as long as Yorubas celebrate milestone achievements, mo pé 40, mo pé 50, mo sílé, mo dálé iṣẹ́ lẹ̀, mo bímọ. Oh,
Mo gbéyàwó, mo fọ́kọ.
Juju is going nowhere. Táwọn bá rí Juju musician, àwọn á bẹ DJ kó máa kí àwọn lórí record.
Ẹ Òdílé òní tèmi.
Ẹ tí rí ẹ. Yes, lórí record oní record, DJ á máa kì wọ́n because they want to get sprayed. Mo ti rí ní, I'm not making this up.
Aliaji mi màrẹ́ Aliaji.
Aliaji mi, yes, ìbàjá alájà ló ń ké ló ń jó lọ́wọ́, wọ́n á fi Aliaji mi.
Lẹ́nu DJ.
Bẹ́ẹ̀ ni DJ Bukola Aliaji mi, àrẹ Bukola Aliaji mi, Olúwatóyìn, ẹ Jùmọ̀kẹ́ Aliaji mi màrí náà ni. But yeah, Juju is going nowhere. So those are the next set of Juju musicians. They're selling themselves. They're working smarter than us, I admit, because it's only 8 people to take care of. Their staff get paid slightly more than we can afford to pay our 20 people. But yeah, it will evolve into something smarter and to still be there. Juju music
What is your own contribution towards that?
I already have, do I call them prodigies? I have people that have been groomed, that have been sold. If they can't afford me, ah, mo láwọn ọmọ tó lè wá ṣe 10-piece band fún yín, ẹ gbádùn wọn gan. We give them irinṣẹ́. I still don't lose. They use my equipment, they go and perform.
And of course, they will really come back and say, ah, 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 jàǹfààní yín. No, they will come back and say, ah, thank God for people like you.
No.
Ẹlẹgbẹ́ you are the giants on whose shoulders we stood to be seen by the world.
Oh, your kind words. Kind words.
Àdúrà wa gbà, àdúrà wa gbà.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Yeah. Your relationship with other musicians, you've said something about it. Pé fantastic.
Very cordial, because mi ò cross geographical location mi of living in the UK for so long, mi gbàyàwó wọn rí, àjọ fa anything rí, yẹ kí bóyá ìjọ tí mo ṣe kó mọ kò yọjú, bla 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 bla.
Path,
So No beefing, exactly.
No beefing.
Ah, ó yẹ orí nìyẹn o, no beefing.
No beefing.
Orin kọ́ nìyẹn.
Mo wà pa, mo dá dúró mi dáadáa.
Ọlọ́run gẹ́gẹ́.
Mi ò fẹ́ jà o. Jẹ́ láì fara mi jẹ́ pé náà.
Kò sí èrè, kò sí gírì.
Your stay. Stay your stay, make I stay my stay, no beefing.
Ó wà ní orin mi kan tí mo kọ, tí mo ṣe cover ilé ayé Alhaji Wasiu.
Ilé ayé tẹ̀rí yẹn dàbí pápá ìṣeré. At the end, wọ́n á fi orin tuntun "Dey your dey, make I dey my dey, stay your lane, make I stay my lane."
Yeah. Ó ga jù, ó ga jù, ó ga jù lọ. A lot of people will still want to reconnect with you. Àwọn tó ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, they want àwọn jẹ́ pé, ah, okay, máa mo ti gbórin wọn kan bí kan rí, ah, okay, sọ́yìn tó kọ́ rèé. Àwọn náà fẹ́ reconnect pẹ̀lú yín. Can you share with us some of your contacts? How can people get in touch?
Best way. I could give a telephone number, but Àwọn èèyàn tí ó máa pè, àwọn tí ò fẹ́ àwa give phone number kò kí ń work mọ́.
Hardly.
Handles wa, social media handles wa, ẹni tó máa connect pẹ̀lú Jide Chord, ó máa mọ̀ nípa social media tó ń ra personality mi, tó ń ra music mi. Any of our handles, DM us, we react almost immediately. So if you make your bookings, Naija la de wow, because that orin tí mo kọ, Jide Chord of London, agbèrèdè, ó ń disturb mi o.
Ọ̀pọ̀lọpọ̀ believe pé London.
London ṣá.
London.
Àní mo wà lẹ́gbẹ̀ẹ́ nìkan, ó sọ pé, ah, ó kàn rí mi níbì kan, ah, Uncle Jídé, ó tẹ̀ dá, ó tẹ̀
pé lẹ́dẹ́.
Exactly, yóò ṣe jẹ́ òlẹ́dẹ́, òun tẹ̀ tí wọ́n pé òkè Nàìjíríà lẹ́wà, ó dẹ̀ gbé fóònù, ah, ẹ bọ̀dá mi, ẹ Jídé Chord wà ń bí o, ẹ party wa ta fẹ́ ṣe yẹn bá, ah, orí ticket la máa ti bẹ̀rẹ̀, bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ London náà yẹn, ah, mo láti já fóònù gbà ní.
Èmi rí lẹ́gbẹ̀ẹ́.
Mi ò sí nígbà ìdájọ́ wo lọ́wọ́ bá. So ẹ jọ̀ọ́ o, Nàìjíríà la wà ń sìn o, ẹ pè wá, ẹ pè wá, gbogbo nǹkan tẹ́ bá ń ṣe. Yeah.
Báwo la orí Instagram àbí Facebook?
Jide Chord, at Jide Chord on any of the major, lórí TikTok, àjọ ń ṣe skánskan bẹ́ẹ̀ náà ni àjọ ń ṣe.
Àjọ àtàtún síbẹ̀ ni.
Báyé ti gbà àjọ. Any of the handles, Facebook, Instagram, TikTok, Twitter, everywhere, everywhere, and actively so.
So ẹ ti gbọ́ kí n tó gbọ́, ẹ máa ti mọ̀ kí n tó mọ̀ náà nìyẹn wípé Jide Chord kì í ṣe àlejò rárá rárá, wípé bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, ẹ bá fẹ́ torí alágbàlagbà, ó wà ńbẹ̀, bá fẹ́ torí ìgbàlódé, ó wà ńbẹ̀.
Zazu.
Zazu, ó wà ńbẹ̀ náà. Ara ẹ̀ ní is current, is flaming, is flaming. Bàbá kú sílẹ̀ ní complete. Now, mo mọ̀ pé orin àlùjọ wà, orin àdúrà. No, this particular song, track wà pa, mo notice now, just a single. Ó ní àdúrà nínú.
I travel, bẹ́ẹ̀ni.
Ó ní àlùjọ rẹpẹtẹ nínú. Ó tún ní àṣà èdè, àṣàyàn èdè, ó tún rí nínú ẹ̀ náà. Ẹ bá ọgbọ́n wọn lẹ máa ń dá sí i, wọn lẹ máa ń lògùn.
Ogun abẹ́rẹ́ bàbá. No. It's just like you and I know, and tó bá wà into communications, you know how to touch people at the right places. You know what type of journey you want to take them on. Tọ́ bá tí wọ́n bá fẹ́ inú orin wa, orin gbogbo èèyàn, á níbi tẹ́ bá fẹ́ gbóbi, ó níbi tó appropriate tẹ́ bá ń lọ ibiṣẹ́ láàárọ̀, tẹ́ gbọ́ ń gbọ́ sẹ̀lẹ̀ńkẹ́. Pàtó orílẹ̀ ti gbóná nu traffic lórí Ìkòròdú Road nírọ̀lẹ́, ó ní ìtẹ́ fi ń ó ní ìtẹ́ fi tẹ́ bá dẹ̀ fẹ́ Tí gbogbo ẹ̀ bá ti wà, tí gbogbo ẹ̀ bá ti wà lára, ó ní ibi tẹ́ máa lọ nínú kọ̀mọ́ nínú orin Òbé náà, tó bó ṣe wà nínú orin Jídé Chord ní tẹ láyé fast food, fast little attention span ayé ìsìn, tó bá máa kọ poem, ò ní dó lórí àtẹ́wọ́lára ìgúnpá níye kan ẹnìkan lè ní nínú ẹ̀ náà, wàá tún fàdúrà kún nínú that same poem, wàá tún fẹ́ encouragement, wàá fi motivation kún, kò ní jẹ́ ìbáwí nìkan.
ginger.
So I think that is what is coming up in what I do now. Everything is compressed because everything is fast na attention span àwọn èèyàn ti wọn ráyè amọ̀nà tètè wá o àbí nìkan.
Adáǹkan ijó ni o, adáǹkan ijó ni.
So wàá mọ bó ṣe máa fit táwọn náà ń bọ̀ yẹn, àti pé ayé ń dùn, kò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ ńgbà tiwa, àti pé Ọlọ́run Ọba kó pa wá mọ́nú ewu, gbogbo ẹ̀ á wà nínú that short prose and poetry. So kì í ṣoògùn.
My ogun kọ́, Ọlọ́run ni.
Ọlọ́run.
Asan wá o. Ìgbà yìí
Ìgbà yìí á sọ wá rè.
Orí mi máa gbẹ̀yìn. Ẹlẹ́dàá mi máa gbẹ̀yìn o. Bí oṣòdì jẹ́ kó jọ̀la o. Táyé máa pé mi náà ṣe ń rere.
Lágbára Ọlọ́run Ọba, ire wa á bá wa kalẹ̀, ayé á bá wa ṣeun rere.
Wọn ò ní mọ̀ wá mọ aburú lágbára Ọlọ́run Ọba. Èrè wa ò ní di àpínlẹ̀ àdúrà gbogbo wa.
Àmín, àmín.
It's been very, very wonderful having you on the program today, and I'm really, really delighted.
Thank you.
We have some challenges on Facebook, but our YouTube is superb, and we will surely share it and expand the reach by God's special grace. Kí ni nǹkan tó fẹ́ sọ fún àwọn fans yín?
Ẹ ṣé gan. Ah, pé mo dúpẹ́ lọ́wọ́ yín o, so far so good fún àtìlẹ́yìn. Without you, there's no us. Ẹ má padà lẹ́yìn wa, Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹnìkan kan wa. Ẹ jẹ́ ká túbọ̀ máa gbé àṣà Yorùbá àti Nàìjíríà lárugẹ níbikíbi tá a bá wà. Ó wúwo lọ́wọ́ mi gan-an. Ó wúwo lọ́wọ́ mi gan-an. And that's part of why I've gone back to Nigeria to make my own contribution to the culture of the Yoruba community. Because àwọn òyìnbó gan ló gbé sí mi lórí. Tá a bá lọ káàkiri, "I'm from Nigeria, we present juju music from Yoruba land, Yorùbá, Yorùbá, ah, Yorùbá ni mí tòótọ́ o." Ẹ̀hẹ́n. So wọ́n plant ẹ̀sìn lọ́kàn. So I've gone back now. I'm close to the Ooni of Ife. I'm close to the Lọ́balọ́bas and people who run Yoruba land. So it's very important to me pé ẹ má gbàgbé àṣà àti ìṣe wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, which includes our music, our architecture, our prose and poetry, our food, Yeah, our literature.
food, everything.
Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, àgàgà wa tá a wà ní àjò àtàwọn tó wà nílé náà, ká jọ máa gbé lárugẹ. Yorùbá dẹ̀ wà fluid. Yorùbá ò ní sọ pé torí pé o wọṣẹ́ tó ń ṣe Yorùbá, tó bá wọṣẹ́ ìdébẹ̀ tó bá ti sọ Yorùbá, àṣà àti ìṣe ń lọ náà nìyẹn.
Ó lọ bẹ́ẹ̀.
Ó lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀. Yorùbá ti dáa jù, Yorùbá ti dùn jù.
Fílà bẹ́ẹ̀, fílẹ̀ bẹ́ẹ̀, Ó wà bẹ́ẹ̀.
Ọ̀là bẹ́ẹ̀.
Àdúrà wa gbà.
Ẹ ṣe gan ni ẹ.
Lórúkọ gbogbo àwọn aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Naija FM, lórúkọ Malio Entertainment àti Dean Forid, gbogbo apápátá la dúpẹ́ pé the time you devoted to attend to us, we really appreciate it. Àwọn fans wa náà tí wọ́n ń gbọ́ wa nílé, ó dá mi lójú pé they have gotten to know you more than ever. Àdúrà wa gbà.
Ṣé gan ni.
Àdúrà wa gbà, inú wa dùn, ayọ̀ wa kún. Thank you very much. Mo lérò pé tá a bá tún pè é láìpẹ́ pé ẹ̀ dáhùn ṣá.
Any day, anytime. Any day, anytime. Tọ́ bá tẹ̀ ń kọ́ history 101, tá bá ń sọ history Naija FM,
Naija FM.
Ẹni tí mo dákẹ́, ẹ gbàgbé ẹ̀.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Àwọn kan á rántí Tutti Frutti Show with Jide Chord lórí Naija 101 yìí náà ní every Friday ńgbà kan. So ká ṣáà máa dúpẹ́.
Okay now.
Ẹ ṣé gan ni, mo appreciate. I have the management staff and all the talent tó wà lórí ibẹ̀ yẹn. Ẹ ṣé gan ni.
Thank you.
A máa rí yín bá. Kò sígbà tẹ́ pè mí tí mi dáhùn o. Ní táyé tẹ̀ ti dẹ̀rọ̀ yìí, anywhere àti bá wà, ṣé bóun láti ṣe yìí? Ẹ mọ̀ báyà lágbàdo mọ́ wa.
Kílẹ̀kẹ̀ bá fẹ́ já, kílẹ̀kẹ̀ já dànù.
I don't know about that. I don't even know what you are talking about.
If you don't get it, forget about
You forget it.
Thank you very much. God bless you, sir.
Ẹ ṣé gan ni, ó dá ó dìgbà kan náà. Bye.
Bye. Well, bẹ́ẹ̀ tí gbọ́ kí n tó gbọ́ ẹ̀bà tí gbọ́ kí n tó mọ̀ náà nìyẹn. It's indeed a great pleasure having Jide Chord on the program today. And I hope, I sincerely hope you have also enjoyed yourself. If that is the case, why not join us again next week for another exciting episode with another artist on the program, Ariya Unplugged.
An elegant apartment at Lily Court this Christmas as Prime Nest Solutions presents a 30% price slash. Lily Court is 162 units of apartment under construction at Alakuko area of Lagos mainland with two and three bedroom apartments all en suite. Lily Court is 5 minutes from Agbado train station. It has access road to link up with Abule Egba and Fagba area of Lagos. Our two bedroom is going for 8 million naira, three bedroom at 10 million naira. Lily Court has perimeter fencing, ultra modern kitchen, CCTV surveillance, spacious parking lot, structured and beautiful environment, close proximity to major roads and landmarks. For more inquiries, call the number 0908 082 9417 or 0701 737 0898. Limited numbers available on the promo, so get yours now. Lily Court brings you home to your housing solutions at Prime Nest Solutions Limited.
Welcome to my house.
Imú ló ní kánbó, àgbọ̀n ló ní họ́wùhọ́wù, ahọ́n ló ní kínla kínla. Níbi ká ṣètò kó kún fọ́fọ́, bó ṣe ká pèdè kó gúnrégé, ọ̀gá ní kán láàrin òkúta, ọ̀gá níyọ̀ láàrin erùpẹ̀. Ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín ni Ọláwálé Hasan Kájú ẹ̀. Àwọn ń darí ètò bí àwúrèbe tí ń darí ijó ni ṣíṣẹ̀ ń tẹ̀lé pẹ̀lú àwàdà tó gbòde mu.
Orí yín ò ní burú bí eégún tó léwèrè tó bá bá kí ló fẹ́ fi ṣe inú burúkú ò ní bí yín bí obìnrin tó fẹjọ́ àlè sùn ọkọ.
Akànmú Adé ṣẹwà lórí Naija FM for your next engagement, end of the year party, wedding ceremony, town association event, birthday, book launch, special prayers for your loved ones, and you want an event anchor with a touch of class to make it memorable. Call Wale Hassan on 079 567 299 41. Again, 079 567 299 41. Olùdarí ètò tó smooth, MC tó wake up tó ta yẹ́rìyẹ́rì, Ìyẹ̀rú Ọ̀kín is your best bet. Oyin ni.
Ẹ̀yà já pé bí èdè ká da bí àrà ká bò bí iṣẹ́.
Thunder.
Well, this is how far we can go on the program, and I hope, I sincerely hope you've really enjoyed yourself. Tó bá tún di ní ọ̀la, ẹ jẹ́ ká tún fi ìdùnnú tòun ayọ̀ pàdé ara wa lórí ètò yìí, ètò wa, Àríyá Unplugged. Ṣọ́la mo wí, next week ló jẹ́rìí. Thank you very much. God bless you. My name is Wale Hassan. Bye